A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ilẹ̀ Niger ṣebùgbé ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti wá kó wọn kúrò ní ilẹ̀ Niger láyọ̀ àti àlàáfíà kí àjọ ECOWAS tó gbé ìgbésẹ̀ kankan tako àwọn adìtẹ̀gbàjọba ilẹ̀ Niger. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá akọ̀ròyìn sọ̀rọ̀ sọ wípé ìrawọ́ ẹ̀bẹ̀ yìí ṣe pàtàkì kí ogun má baà ká wọn mọ́ bíi ti ilẹ̀ Sudan níbi tí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ti há sínú ogun ìjọba àti ológun. Bákan náà ni wọn kò fẹ́ kí ìkọlù sí wọn wáyé látàrí ẹ̀san ipa tí ìjọba Nàìjíríà kó pẹ̀lú àjọ ECOWAS láti ṣe lòdì sí ìdìtẹ̀gbàjọba àwọn ológun ilẹ̀ Niger níbi tí wọ́n ti fi ààrẹ wọn Mohamed Bazoum sí àhámọ́. Ní Ọjọ́bọ̀ ni àjọ ECOWAS fẹnukò láti darí àwọn ológun lẹ́yìn tí ilẹ̀ Niger kọ̀ láti dá ìjọba tiwantiwa padà lẹ́yìn gbèdéke pẹ̀lú àtìlẹ́yìn àwọn ilẹ̀ agbègbè wọn. Lẹ́yìn ìpàdé àjọ ECOWAS olórí orílẹ̀-èdè àti ìjọba tí ó wáyé ní ìlú Àbújá ní ààrẹ àjọ ECOWAS Omar Touray ti sọ wípé wọ́n ti darí ológun láti dúró wámúwámú láti dá ìjọba tiwantiwa padà ní ilẹ̀ Niger lẹ́yìn ìdìtẹ̀gbàjọba. Ṣùgbọ́n Touray kò sọ kúlẹ̀kúlẹ̀ ìgbà tí yóò bẹ̀rẹ̀ tàbí ibi tí yóò ti bẹ̀rẹ̀ ìdásí ológun yìí. Bákan náà ni Touray pe àjọ Áfíríkà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn orílẹ̀ mìíràn àti ilé-iṣẹ́ láti gbárùkù ti ìgbésẹ̀ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Akọ̀ròyìn ṣe àbẹ̀wò sí ìdílé tí ọkọ, ìyàwó àti ọmọ ti jẹ́ atúntáyà ọkọ̀ ṣe tí a mọ̀ sí fọganáísà. Ìyáàfin Olúbùnmi Ọmọparíọlá ṣe àlàyé ìdí tí ó ṣe rò ó lọ́kàn láti darapọ̀ mọ́ ọkọ rẹ̀ pẹ̀lú ọmọ nídìí iṣẹ́ atúntáyà ọkọ̀ ṣe. Ó ní òun ní ìgbàgbọ́ wípé ọ̀nà kan ṣoṣo tí òun lè fi ran ọkọ lọ́wọ́ ni kí òun gbárùkù tì í nídìí iṣẹ́ fọganáísà, bí ó tilẹ̀ jẹ́ wípé òun kẹ́kọ̀ọ́ gboyè nínú iṣẹ́ olùkọ́ Nigerian Certificate of Education (NCE). Ó ṣàlàyé wípé òun ti fi iṣẹ́ olùkọ́ ní ilé-ìwé aládàáni sílẹ̀ nígbà tí owó tí wọ́n ń san kò tó nǹkan kan, tí ó sì jẹ́ wípé ọkọ rẹ̀ nìkan ni ó ń dá ṣiṣẹ́ fọganáísà. Ó ní kò rọrùn láti máa dá ṣiṣẹ́ pàápàá jùlọ bí ó ti jẹ́ wípé kò lè dá ná owó. Olúbùnmi sọ àwọn àǹfààní tí ó wà nínú bí òun ti darapọ̀ mọ́ ọkọ nídìí iṣẹ́ rẹ̀. Ó ní òun ṣe èyí láti lè fún un ní ìgboyà nítorí wípé bí wọ́n bá jọ ṣiṣẹ́ papọ̀ àwọn á pa owó ju ti àtẹ̀yìnwá lọ. Ó fi kún un wípé òun kò darapọ̀ mọ́ ọkọ láti máa ṣọ́ ọ kó má baà kó obìnrin, òun sì mọ̀ wípé ọkọ òun kì í ṣe ọ̀lẹ. Ọ̀dọ̀ ọkọ rẹ̀ ni ó ti kọ́ iṣẹ́ atúntáyà ọkọ̀ ṣe. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Sunday ọkọ Olúbùnmi, òun náà ṣàlàyé bí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ fọganáísà. Ó ní òun ti ń ṣiṣẹ́ atúntáyà ọkọ̀ ṣe láti bíi ọdún 14 sẹ́yìn lẹ́yìn tí òun fi iṣẹ́ ránṣọránṣọ sílẹ̀ ní Adó-Èkìtì wá sí ìlú Ìbàdàn. Ó ní oríṣiríṣi iṣẹ́ ni òun gbìyànjú kí òun tó fẹnukò sórí iṣẹ́ fọganáísà. Ó ní ìyàwó òun ló ń tọ́jú ilé pẹ̀lú ẹgbẹ̀rún 10 owó oṣù tí ó ń gbà nídìí iṣẹ́ olùkọ́ títí òun fi kọ́ iṣẹ́ fọganáísà tán. Fúnra ìyàwó àti ọmọ ni wọ́n darapọ̀ mọ́ òun nídìí iṣẹ́ fọganáísà láì mú wọn ní tipátipá. Sunday ní ìyàwó òun jẹ́ obìnrin rere tí kìí fẹ́ kí òun ṣe wàhálà jù. Ó ní ó jẹ́ ìyàlẹ́nu lọ́jọ́ tí òun kọ́kọ́ rí ìyàwó rẹ̀ tí ó ń fẹ́ táyà ọkọ̀ nítorí òun kò mọ̀ wípé ó ń fi ọkàn sí i rárá. Ọmọ wọn ọkùnrin tí ó bẹ̀rẹ̀ sí kọ́ iṣẹ́ fọganáísà láti ọmọ ọdún 5 sọ wípé èròńgbà òun ni láti di oníṣègùn òyìnbó, iṣẹ́ tí òun ń ṣe lọ́wọ́ báyìí kò lè dá òun dúró nínú àlá rere òun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ni àjọ àwọn dókítà Nigerian Association of Resident Doctors (NARD) fagilé ìyanṣẹ́lódì aláìlópin jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ìyanṣẹ́lódì yìí ni wọ́n ti gùnlé láti ọjọ́ 26 oṣù keje lẹ́yìn tí ìjọba àpapọ̀ kọ̀ láti bá àìní wọn pàdé.
NARD ní ó ń béèrè fún àgbéyẹ̀wò owó oṣù, ṣíṣe ìyànsípòpadà àwọn dókítà àti nọ́ọ̀sì tí wọ́n ti fi iṣẹ́ sílẹ̀, sísan owó ìkẹ́kọ̀ọ́ ọdún yìí 2023 Medical Residency Training Fund (MRTF), sísan àjẹ́lẹ̀ owó oṣù, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn dókítà wọ̀nyí gùn lé ìyanṣẹ́lódì jákèjádò, pàápàá jù lọ láti ẹ̀ka ètò ìlera ìjọba àpapọ̀, ọ́fíìsì olórí òṣìṣẹ́ àti iléèwé ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ kí ìjọba lè mọ rírì ohun tí wọ́n ń béèrè fún. Ṣùgbọ́n ààrẹ NARD, Dókítà Emeka Orji sọ fún akọ̀ròyìn ní alẹ́ àná Ọjọ́bọ̀ wípé àwọn ti fagilé ìyanṣẹ́lódì àti wípé àwọn dókítà yóò wọ iṣẹ́ ní òní ọjọ́ Àbámẹ́ta láago 8 òwúrọ̀. Ó ní láàárín ọ̀sẹ̀ ni àwọn ní ìpàdé pẹ̀lú ààrẹ ilé ìgbìmọ̀, wọ́n sì pinnu láti jíròrò lé e lórí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kọmíṣọ́nà Ẹ̀tọ́ Ọmọnìyàn fún Àjọ Àgbáríjọ Orílẹ̀-èdè United Nations, Volker Turk ti kọ̀rọ̀ ojú sí ipò ìlera ààrẹ ilẹ̀ Niger Mohamed Bazoum, aya rẹ̀ àti ọmọkùnrin rẹ̀ láti ìgbà tí àwọn ológun ti fi wọ́n sí àhámọ́. Igbákejì agbẹnusọ akọ̀wé àgbà fún àjọ UN, Farhan Haq sọ eléyìí níbi ìpéjọpọ̀ tí ó wáyé lánàá ní ìlú New York. Ìwádìí àwọn akọ̀ròyìn jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bazoum àti ìdílée rẹ̀ ń gbé níbi tí kò sí iná mọ̀nàmọ́ná, omi, oúnjẹ tàbí oògùn. Láti ọjọ́ 26 oṣù keje ni ààrẹ adìbòyàn ti wà ní àhámọ́ tí àwọn ológun sì gbàjọba. Haq tẹ̀síwájú wípé ominú ń kan òun gidigidi lórí ipò tí àìlera ààrẹ ilẹ̀ Niger wà. Ó ní òun ti gba ìròyìn lórí ipò àhámọ́ ní èyí tí ó tàbùkù sí ẹ̀tọ́ ọmọnìyàn lágbàáyé. Ní Ọjọ́bọ̀ tí ó kọjá ní Akọ̀wé àgbà Antonio Guterres náà fi èròńgbàa rẹ̀ hàn sí àìlera àti àmójútó ààrẹ àti ìdílée rẹ̀, bí ó ti pè fún dídásílẹ̀ẹ wọn. Nínú ọ̀rọ̀ọ rẹ̀, ó ní àjọ United Nations faramọ́ èròńgbà àjọ ECOWAS nípa ṣíṣe ìdápadà ìlànà òfin ní ilẹ̀ Niger. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ènìyàn mẹ́fà ni ó jọ́lọ́run nípè tí ẹni 10 sì fara pa nígbà tí apá kan olú ilé ìjọsìn mọ́ṣáláṣí ìpínlẹ̀ Zaria dà wó ní àná ọjọ́ Ẹtì. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn sọ wípé èèyàn mẹ́rin kú lójú ẹsẹ̀ nígbà tí àwọn méjì kú lẹ́yìn tí wọ́n gbé wọn dìgbàdìgbà lọ ilé ìwòsàn. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ibùsùn ilé ìwòsàn, ọ̀kan lára àwọn tí ó fara pa, Mallam Ibrahim Mohammed sọ wípé títẹ̀ mọ́lẹ̀ ni ó fa ìjàm̀bá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó fara pa. Ó ní wọ́n ti òun ṣubú tí ọ̀pọ̀ ènìyàn sì ń tẹ òun mọ́lẹ̀ kọjá níbi tí wọ́n ti ń sá àsálà fún ẹ̀míi wọn. Sani Salisu tí í ṣe ọ̀kan lára àwọn olùjọ́sìn mọ́ṣáláṣí sọ wípé láti bíi ọjọ́ márùn-ún ni ọ̀kan nínú òpó ilé ìjọsìn náà ti ń jò látàrí àrọ̀rọ̀dá òjò. Emir ti Zazzau, Mallam Ahmed Nuhu Bamalli fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ó ní wọ́n ń kírun aago 4 ìrọ̀lẹ́ lọ́wọ́ nígbà tí ìjàm̀bá náà ṣẹlẹ̀. Ó tẹ̀síwájú wípé lánàá ni àwọn ṣe àkíyèsí wípé ògiri mọ́ṣáláṣí náà lanu, àwọn sì ti ń gbé ìgbésẹ̀ láti pe amójú-ẹ̀rọ fún àtúnṣe kí ìjàm̀bá yìí tó wáyé. Ó wáá rọ àwọn jànmọ́ọ̀n láti kírun ní ìta mọ́ṣáláṣí títí wọ́n ó fi ṣe àtúnṣe ilé ìjọsìn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ilé ìjọsìn Fountain of Life ti ṣe ìkéde ètò ìsìnkú olóògbé olùdásílẹ̀ ìjọ Pító Táíwò Odùkọ̀yà. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ni wọ́n ti ṣe àfihàn ìwé ìléwọ́ ètò ìsìnkú tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 8 àti ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún yìí. Wọ́n ní ètò ìsìn orin láti fi bu ọlá fún olóògbé yóò wáyé ní ọjọ́ Ẹtì ọjọ́ 8 oṣù kẹsàn-án, nígbà tí ètò ìsìnkú yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 9 oṣù kẹsàn-án. Ayẹyẹ méjèèjì yóò wáyé ní olú ìjọ wọn tí ó wà ní agbègbèe Ìlúpéjú, ìpínlẹ̀ Èkó. Síwájú ìsìn ọjọ́ Ìsinmi ni ìjọ ṣe ìkéde wípé kò ní sí ìsìn orí ẹ̀rọ ayélujára yàtọ̀ sí ìsìn aago 9 òwúrọ̀ ní ilé ìjọsìn. Odùkọ̀yà ni ó di olóògbé ní orílẹ̀-èdè United States ní ọjọ́ 7 oṣù kẹjọ ní ẹni ọdún 77, 67 years. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká òṣèré orí ẹ̀rọ ayélujára Adébọ̀wálé Débọ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Mr Macaroni ló ṣe àbẹ̀wò sí olówó àti gbajúmọ̀ ọ̀rẹ́ẹ rẹ̀ tímọ́tímọ́ Tony Elumelu ní ọ̀kan nínú àwọn ilé-iṣẹ́ẹ rẹ̀. Lórí ẹ̀rọ ayélujára ní ìlúmọ̀ọ́ká yìí ti ṣe àfihàn àwòrán àti fídíò ìpàdée wọn. Pẹ̀lú àwàdà ni ó fi sọ wípé òun fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé lóòótọ́ ni àwọn jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Ọ̀gbẹ́ni ògbóǹtarìgì oníṣòwò náà dá lóhùn wípé "Ṣé lóòótọ́?" Pẹ̀lú àkànlò èdè Mr Macaroni, "You are doing well." Lẹ́yìn náà ni ó kí Macaroni kú iṣẹ́ takuntakun, ó ní kí ó tẹ̀síwajú nítorí àwọn wà lẹ́yìnin rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.